Ńbẹ̀ yẹn o, ẹ sì kú dédé àsìkò yìí. Hey guys, it's Aderonke again. I got a video request earlier in the week or maybe last week. I don't remember. In one of the emails that was sent to me, someone requested that I tell them what "get what you give" is in Yoruba. How do you write "get what you give"? So that's making a reference to reciprocity and reward. So that's what this video is going to be about. How to say "you get what you give or deserve" in Yoruba. Before I go into that, there's a Yoruba adage or just saying that says, "Ìrẹ́jẹ ò sí nínú fọ́tò. Bí o bá ṣe jókòó ni o ṣe máa bára ẹ̀." Photo. Another word for photo is àwòrán. Photo is definitely a Yoruba word that came from photo. Photo. In Yoruba, there are some English words that are Yorubalized, especially when they were not present from the very beginning. But basically, àwòrán is image. So àwòrán is another replacement, maybe even a better one. Ìrẹ́jẹ ò sí nínú àwòrán. Ìrẹ́jẹ ò sí nínú fọ́tò. Bí o bá ṣe jókòó lo ṣe máa bára ẹ̀. Lo is a contraction. I made a video earlier on word conjunctions in which you can combine two Yoruba words and get like one word. So ni o was combined to be lo. So ìrẹ́jẹ ò sí nínú fọ́tò. Bí o bá ṣe jókòó lo ṣe máa bára ẹ̀. Ìrẹ́jẹ is cheating. Ò sí is not available, is not present. Nínú fọ́tò, in photography. Bí o bá ṣe jókòó, how you sit, ni o ṣe máa bára ẹ̀, is how you will see yourself. So when you take a photo, if you open your teeth, when the picture is printed, when that's how you're going to see your teeth. If you bend, it is how you post that you're going to see yourself. So you cannot cheat. You cannot cheat in photography. What you do while you're taking the picture is what you will get. There's another one that says, "Ẹnìkankan ò lè gbin iṣu kó kágbàdo," or "Ẹnìkankan ò lè gbin àgbàdo kó káṣu." Ẹnìkankan ò lè gbin àgbàdo kó ká iṣu. Nǹkan tí o bá gbìn ni wàá ká lọ́jọ́ ìkórè. Ẹnìkankan ò lè gbin àgbàdo kó ká iṣu. Nǹkan tí o bá gbìn ni wàá ká lọ́jọ́ ìkórè. This is the word for word translation or transliteration. Ẹnìkankan, no one, ò lè is cannot, gbìn, plant, àgbàdo, corn, kó ká, and reap, iṣu is yam. Nǹkan tí o bá gbìn, what you plant is what you will reap on the day of harvest. Ní ọjọ́, on the day of ìkórè is harvest. Ìkó èrè. Ìkórè is harvest in Yoruba, but it's made up of two words. Ìkó èrè. Èrè is profit. Ìkó is to, the verb kó is to carry, to take. It infers taking more than one thing. You can move one thing, mú igi, mú, but when you kó, it kind of infers that you're taking more than one thing. So that's harvest. Ìkó èrè, ìkó èrè. Those two that I've mentioned are related to getting what you deserve or getting what you give. Ìrẹ́jẹ ò sí nínú fọ́tò, bó bá ṣe jókòó ló ṣe máa bára ẹ̀, and ẹnìkankan ò lè gbin iṣu kó kágbàdo, nǹkan tí o bá gbìn ni wàá ká lọ́jọ́ ìkórè. What you plant is what you reap, and how you pose for a picture is what you would see when the picture is printed. However, if you just simply want to say you will get what you deserve, nǹkan tí o bá ṣe sílẹ̀ ni wàá gbà. Or you can say nǹkan tí o bá ṣe ni wàá gbà. Nǹkan tí o bá ṣe, what you do, ni wàá gbà, is what you would receive. Gbà is like receive or collect. What you do is what you get. You get what you give. You get what you deserve. That's a way of saying it. Nǹkan tí o bá ṣe sílẹ̀. You don't have to say sí ilẹ̀. Ilẹ̀ is like ground or the earth or just like a foundation of something. So what you do as a foundation, or you just say what you do. It doesn't have to be as a foundation of anything, but nǹkan tí o bá ṣe ni wàá gbà. What you do is what you would get. Nǹkan tí o bá ṣe sílẹ̀ ni wàá gbà. What you do as a foundation, what you do first, what you place on the table Pretty much is what you would get. Another way of saying it is nǹkan tí ó bá yẹ ẹ́ ló máa gbà. You get what you deserve. Nǹkan tí ó bá yẹ ẹ́, yẹ is like what one deserves, what is applicable to one. Nǹkan tí ó bá yẹ ẹ́ ló máa gbà. Ló, again, like I said, ni o, it's a contraction of ni o. Ló is what you máa will gbà, get or collect. Nǹkan tí ó bá yẹ ẹ́ ló máa gbà. Nǹkan tí ó bá yẹ ẹ́ ló máa gbà. What you get, nǹkan tí ó bá yẹ ẹ́ ló máa gbà. You get what you deserve. Another way of saying it is nǹkan tí ó bá tọ́ sí ẹ ló máa gbà. Yẹ or tọ́ sí is another way of tọ́ sí is another way of saying deserve. So yẹ or tọ́ sí apply to deserve. So nǹkan tí ó bá tọ́ sí ẹ ló máa gbà. You will get what you deserve. Nǹkan tí ó bá tọ́ sí ẹ ló máa gbà. This is not a proverb or an adage. It's just a simple sentence. The previous two that I mentioned, the very first two were like adages or sayings or just even sometimes metaphors. You can use them metaphorically. But these ones are just plain sentences. You get what you give, you get what you deserve. Nǹkan tí ó bá tọ́ sí ẹ ló máa gbà. Nǹkan tí ó bá tọ́ sí ẹ ló máa gbà. So if you have any questions as far as this is concerned, feel free to let me know. Please like and subscribe if you haven't done so already. If you'd like to donate to my channel, do so as well. Thank you. Or sponsor my channel. Thank you. And yes, I'll see you in my next videos. Have a good day and happy new year in advance because today is the 31st. And I'll see you in another video. Thank you for watching and goodbye.